Báwo ni ẹ ti ká wá sílẹ̀ lẹ́yìn? Ẹ ẹ wá tẹ̀ wọ́n lọ́wọ́ máa tọ́ wá.
Good. Are you sure?
Ọlọ́run máa mú. Gbàgbọ́ lọ́rùn ẹ̀. Gbàgbọ́ lọ́rùn ẹ̀. Àyà mi ẹ dúró.
Ọlọpẹ Ọlọ́run.
Wá wá o ti ń gbẹ.
Kúrẹ̀.
Gún ẹ lọ́rùn.
Múra.
Gbàgbọ́ gbọ́ ẹ lọ́rùn. Tó o bá bọ̀ ṣá ẹ lọ́rùn.
Ṣe nọ́mà o, má lọ gbọ́n o, má gbọ́n o.
Àwa sọ̀rọ̀ ẹ̀dá àwa sọ̀rọ̀ ẹ̀dá gbọ̀n mọ́ wa lọ́wọ́ mọ́ padà pọ́gbọ̀n. Gbọ́ bóyá bá ẹ sọ.
Kì í ṣe góòdì nìkan o. Ọmọ yìí olóní o.
Olóyà.
Ṣé kí ló gẹ̀? Ṣé lóbìnrin pọ̀? Yí padà.
Ó yá yí padà.
Wọ́n bó ṣe kú lọ́tọ̀lọ́tọ̀.
Yes, sir.
Á débẹ̀ kábọ̀. Ilé ya kọ́lẹ̀. Padà lọ́pọ̀ rẹ̀. Kí ni ìṣọ́ ńlá yẹn mi?
Ẹ jọ sà.
Bàbá kún sókè báyìí. Padà lọ. Sọ òun tó bàbá bẹ̀.
Holy Ghost fire.
Kí ló ń gbẹ? Kí ló ń gbẹ?
Fọlákẹ́.
Fọlákẹ́ mi.
Fún everywhere.
Ó ṣe kí ni?
Fún upstairs.
Fọlákẹ́.
Upstairs.
Fọlákẹ́ yìí. Máa fi kẹ́yìn. Máa fi kẹ́yìn.
Wà Fọlákẹ́ mi.
Máa fi kẹ́yìn. Yíṣọ́.
Owó tó wà ní.
Mi ṣe ìsà. Mi ṣe rí.
Tó ṣe rí kẹ̀.
Mi ṣe rí.
Ṣé bí wọ́n ìjárí?
Bẹ́ẹ̀ni sá.
Ṣé ní bẹ́ẹ̀ ṣe wọ́n?
Ẹ jọjọ.
Bàbá.
Bàbá, ẹ ṣe ẹkú àgbàlẹ̀ wa lójoojúmọ́. Ewé a máa jẹ́ fún gbogbo adé máa gbà fún àwọn ọrùn mọ̀lẹ́ náà máa fún yín ṣe. Ẹ wo bàbá, a fẹ́ jẹ bẹ̀rù, àwa fẹ́ di ìbẹ̀rù, a fẹ́ jẹ́ kẹ́rù bà wá, a fẹ́ kọ́ máa bẹ̀rù wa ní ibi gíga láyé wa báyìí, ẹgbẹ́ wa débẹ̀.
Ẹ̀yin sórí ajá tí ń bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ òjá dé di ọ̀gẹ̀gẹ̀, ẹṣin tí ń bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ òjá dé di ọ̀gẹ̀gẹ̀, àkùkọ gàgàrà tí ń bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ òjá dé di ọ̀gẹ̀gẹ̀, ẹran tí wàá bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ ni òjá dé di ọ̀gẹ̀gẹ̀. Tó bá ṣe ń ṣe ti yín, ẹ̀mí egun ẹ̀ fájá, ẹ mú oúnjẹ sí ẹfẹ́ sí, ẹ wá má gbàgbé ẹ fọ́kùkọ gàgàrà, ẹ wá mú oúnjẹ rẹ fẹ́ràn lọ́lá ọ̀la wá bẹ̀ sí yalé yín wá, ìgbéga òkìkí wá bẹ̀ sí yalé yín wá, lẹ bá yanu lórí awókó sí yín lẹ́nu, ijó lẹ ijó, ayọ̀ lẹ iyọ̀, ìbànújẹ́ ò ní kàn yín láéláé. Ẹ wò ó, ká má dé èèyàn pẹnu, ẹ mọ dáṣe nírú kò tẹ́ tọrọ òun, ẹ lọ rí gbìyànjú kẹ lọ rí wá bàlẹ́ wá, tẹ bá rí bàlẹ́ tẹ rí mu dé àyìn. Ikú ayé kan ò tó pa yín wọ́n, ẹ dà lé ìbánu, kò sẹ́ni tí ó lè tí ó bá yẹn àbí tó bá wu Ọlọ́run Elédùmarè kó ní pé ó tó ń bi ẹ bá dé lọ́ba tán.
Ìyẹn ni ó easy jù. Kọ́ tó bá sọ pé òun ló easy jù ni pé tí àwọn máa fi rí bí ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ọmọ ọdún 7.
Kì í ṣe irú yìí mo wí, kì í ṣe ní ọmọ ọdún 15 kan o, ìbálẹ̀ tó ti gbó tó ti gbó tí ó sì rí pé èyí ti gbó dáadáa lọ́ba tán.
A máa wà, ó di dandan ká wà, a máa wà, bẹ́ẹ̀ a máa wà.
a máa wà, Aláìsàn máa wà.
Adé máa rí sà.
Ó tán, tẹ́ bá ti rí wọ́n wá yà yín lẹ́nu.
Ọmọ yóò fi rí lọ́tọ̀.
Bàbá bóyá ẹ mọ̀ náà ṣe understand, ẹ jẹ́ kí nìkan kẹ́ẹ̀tì ẹ̀ wò kó lè mọ̀ sára ṣe àpò rọ́ọ̀gì yẹn dúró àwọn ló ṣe ti gẹ́ẹ̀tì bàbá.
Ọmọ ẹ̀ lórí ìṣọ̀kan kùsà bọ̀.
Àwọn àti ṣe ẹ̀
ẹ̀ ló ṣe pé àfihàn sókè. Sókè yé ẹ jẹ́ ká lọ. Ẹ wùlé. Kó bí ẹ bá yẹ ọwọ́ ẹ̀fílẹ̀sẹ̀ ọwọ́ fọlọ ẹ̀dá ẹ̀dá lọ. Bàbá owó bàbá.
Ẹ jọ.
Mú bá ìjà ọwọ́ ọwọ́ ọwọ́.
Wọ́n ti kó gbogbo wálé padà. Mi mọ̀ kò jẹ́ nǹkan kan mi jẹ́ yìí.
Wọ́n tẹ̀ bẹ́ẹ̀ lọ alátẹ̀kọ́ ó ṣe nínú kíní ìyá mi. Múra sí jẹ́ kí má mi bá ẹ bẹ̀. Á yà ẹ lẹ́nu.
Ìwọ òun ló wá tẹ fóònù lọ ṣá ẹ̀rí náà wá tẹ fóònù tẹ fóònù látàárọ̀ ẹ ṣé iṣẹ́ tí wọ́n ṣe ẹ wọ́n pàdé gírígírígírí lé oṣù ò lẹ́kọ̀ọ́ rárá. Iṣẹ́ òṣìwò ló yá tààrọ̀, iṣẹ́ mi ló wà nílé tó Bá jọ ọmọ mi àti nǹkan àti ṣe kíákíá àti gbọ́ ẹ̀tàn gbogbo tó lè ṣe náà ni ò ní tìyẹn. Mo wà sáà kó ṣí ẹ̀wà àgbàlẹ̀ wàgẹ̀ ẹ̀yìn náà là dá ìwà lẹ́kọ̀ọ́ kan gbàlọ́. Owó mi mọ́ sọ o, tó bá ṣiṣẹ́ òṣì tó ṣe lọ́sẹ̀ tó mú màá lé ẹ̀ dànù. Má bí lóṣù wo lọ́bẹ̀ yẹn lé lọ́bẹ̀ yẹn lẹ́yìn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ yìí ọ̀dẹ̀ ee ara àbúrò jẹ́ àbúrò wa.
Ẹ̀yin náà ló ń dúró dè nu mọ́tò ó wà ń tà.
Ẹ̀ẹ́n ọ̀dà tó bá ti wọ̀ kó o ṣiṣẹ́ òṣì síbẹ̀ gbogbo tó náà yóò dá yìí ó rán dandan dandan idiot.
Ṣebí mò ń sọ fún ẹ látẹ̀kùn wo ó borí wọn lélẹ̀ mi. Bọ́dé, wọ́n bọ̀ dá mi lóun mò ń lọ o.
Ẹ pàtàrọ̀ mà. Mọ́mì, báwo dé wá ni?
Mi ò rí, mo ti wá káàkiri, mi ò rí, àbí?
Àbọ̀ mọ́mì, iṣẹ́ ti lọ sórí TV station.
Mo ní mi ò ṣe wàhálà mọ́, ṣé òun nìkan ni mo bí tó fẹ́ pa mí ni?
Ẹ lè máa wò bá ẹ kò lè sílẹ̀ báyìí.
Mi ò rí, mi ò rí, mi ò lè ṣe wàhálà. Mo lè ká ní òun kankan.
Yeah.
Ni ìwọ ọmọbìnrin àlálẹ̀ ńlá lẹ pariwo tó yìí. Èmi rò pé jòló sọ yín ni. Bóun lẹ́sẹ̀ pariwo tó yìí, ìyá Báyọ̀.
Bí kí n lálàá, wọ́n máa fìbọn lé Báyọ̀. Bí kí n rí Báyọ̀ ní agbára ẹ̀jẹ̀. Ṣé mi o?
Ìyá Báyọ̀, alálẹ̀ èèyàn ńlá ẹnìkan ẹ̀dá dúkúrú. Ṣé rí ìtẹ́ láǹ dúkúrú ni? Òótọ́ ọ̀rọ̀ mo wí fún yín. Ẹ kọ́kọ́ fìlànà ṣe ra yín léṣe lórí ọ̀rọ̀ Báyọ̀ yìí. Ọ̀rọ̀ yìí má wá dàbí ọ̀rọ̀ pé ikú ọmọ nípa yín kalẹ̀. Bẹ́ẹ̀ bá kú Báyọ̀ ọ̀sàyè, ó lè gbádùn ó tún wà pẹ̀lú rẹ̀.
Ẹ̀wọ́n ìyá aláta. Ẹ̀yin kò mọ́ bẹ́rẹ̀ sí lórí ọ̀rọ̀ Báyọ̀ Báyọ̀.
Ìtẹ́ ẹ̀rọ lẹ́bi lálàá. Ẹ̀yin tẹ́ èrò owó jẹun lẹ́rọ owó lálẹ́ babaláwo. Àbí ilé àbá lẹ́bẹ̀ẹ́ lọ. Ìyá Báyọ̀, ẹ wọ ẹ̀ṣọ́.
Báwo ni ṣe wọ́n? Ọjọ́ mẹ́ta. A dúpẹ́ fọ́lọ́run. Wo ọmọọba, àbí kí n tètè dé o, torí wọn náà là ń retí láti jọ ẹ̀. Bí kò débẹ̀ ló ń ṣe wá. Kò ṣe ọkọ mi, ojú ò ní sí ẹ. Mama expect ẹ, love you too. Kí lẹ́yìn ṣe ń dúró ṣe ń bí báyìí? Tẹ̀sán wáyé dẹni tí ò níṣẹ́ tí ò lábọ̀ nu palace báyìí. Kí la gbà yín fún? Ìwọ ṣó ti lọ fọ mọ́tò yìí?
Mo ní kí n confirm lọ́wọ́ yín èyí tẹ́ fẹ́ gbé jáde sílẹ̀ máa lè bá yín.
Ìyẹn ni mo fẹ́ gbé jáde kó lọ. Ẹ kò dúró síbí bàbí aláìníṣẹ́. Ẹ lọ tidy up everywhere fún mi jà, ẹ wọ palace bó ṣe dọ̀tí. Kí la gbà yín síbí báyìí fún?
Ọkọ mi wo nígbà tó mo fẹ́ ń wọ̀ ó padà sẹ́kọ̀ọ́ mọ́ ni.
Mo ní faramọ́ ìyá mi.
Ó dáa, ó sọ fún ìyá ẹ̀ ata kí ẹ pata sí iyọ̀ tó bá kó yọ̀ funfun lélẹ̀ sí. Ó dáa o, ọkọ mi. Ó dáa o. Ó dáa o, sọ pé kí ìyá ẹ o kó tí káwọn ará ìkó bá padà o. Ó dáa ọkọ mi o. Ìyá òkìkí. Ìyá òkìkí. Ìyá ọmọ lónìí kejì. Ẹ wọ́n ò mẹ́ta. Dáadáa. Báwo lọjà? Ṣé wọ́n mú ní kọ̀ọ̀kan èdè? Wọ́n kúkú ń ṣàkóso jà. Aṣọ yẹn. Ẹ kó lè o. Ẹ kó aṣọ ọmọ dá o. Ó dáa. Ó dáa. Aṣọ ọ̀hún lẹ́wà. Ó dáa. Èmi ò mú ọ̀pá mẹ́fà. Mo mọ̀ ọ̀pá mẹ́fà. Ìgbà wo ni màá gbowó tọ̀dọ̀ ẹ báyìí? Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la. Ìrọ̀lẹ́ ọ̀la.
Ọjọ́ mi náà ọ̀pá mẹ́fà.
Ọ̀pá mẹ́fà àbọ̀pá 12. Kí ló dé tẹ̀jú oyè onígbèsè náà? Kí ló dé? Kí n tún ta ọ̀pá mẹ́fà kí n tún gbé wá fún yín, kẹ́ ẹ tún jẹ́ mọ́ tilẹ̀ kẹ́ máa fi pọ̀ lùpè. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, owó tó wà nílẹ̀ mo ti fún yín. Mo ti fún yèmí ti bá yín sọ, mo mọ̀ pé tí n bá gbà láyé máa gbà lọ́rùn. Tàbá dé ìwọ̀n á máa gbèjà yín, wọ́n sọ pé ọmọ yín wà lẹ́kọ̀ọ́, ọmọ yín wà lẹ́kọ̀ọ́, sọmọ yín wà lẹ́kọ̀ọ́ la fẹ́ jẹ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ má bà tèmi jẹ́, ṣé ẹ gbọ́. Ìyá Báyọ̀, Ìyá Báyọ̀, gbogbo tó kó sọ́kàn yóò tó rò sórí jẹ́mi ó sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Nítorí ọmọbìnrin sọ òótọ́ náà ni òótọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbìyànjú bá tiẹ̀ sọ̀rọ̀ sí ọ, má jẹ́ kí ròrùn ọjọ́ orí àgbà rẹ̀ kúrò. Àmọ́ jẹ́ ẹ̀sọ́ òótọ́ fún òótọ́ lobìnrin náà ń wí. Òótọ́ ni nígbà tó mọ ọmọ bẹ lẹ́kọ̀ọ́, ọmọ bẹ lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀ máa pariwo ń gbogbo gbà á sì rọ́mọ nǹkó yọjú. Lóòótọ́ lọ̀rọ̀ ní sọ. Ó mọ kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá yẹ kó owó òsì lọ́wọ́ rẹ ní ọdún n ó yà olówó ń bá kàkà. Àmọ́ n ó gbowó mi padà, èmi èyí ẹ̀yàn lókè mi má gbà, èmi ó gbowó mi padà o.
Fọlákẹ́, ọmọdé ló ń ṣe. Èmi ni wọ́n ń pè lálá tó tọ̀. Ó dẹ̀ mọ bó ṣe ń lọ. Ìwọ náà mọ̀ pé bí wọ́n ṣe já látọ̀ tó bá ti bá ẹ báyìí, mo máa mọ̀ pé nǹkan báyìí.
Kí ló ń bá mi?
Ìwọ náà mọ̀ kókó àṣà ni. Ọkọ̀ àṣà ò ní balẹ̀ kó máa mú nǹkan. Èmi lẹ́nu. Ọkọ̀ àṣà kì í balẹ̀ kó máa mú nǹkan. Ṣòro èyí tí mo mú lálẹ́ ìwò ṣe ni tí mo wí. Má jẹ́ tún ẹ̀ kó síbi tí máa tù sí. Ààrùn ọ̀hádẹ́gbà.
Hello.
Oh my God.
Hello.
Hello. Olówó orí mi ọkọ mi. Ọmọ olókùn ẹṣin Ìbàdàn sí ibi olókùn ẹṣin Ọ̀yọ́ ló jẹ́. Ṣé orí ọdún ìta fẹ́ ṣe?
Mo fẹ́ kó o wálé.
Màmí, kì í ṣe pé èmi náà mi ò fẹ́ wá. Ṣé mọ̀ pé abẹ́yẹn kan lèmi náà wà tí mo ti ń ṣiṣẹ́, tí ọ̀gá mi ò bá dẹ̀ fún mi láyè, mi ò kàn lè dédé fi iṣẹ́ ọ̀gá mi lẹ́kìn ní mò ń bọ̀ lábúlé pé mo fẹ́ wá ṣọdún kan. Nígbà tí bá wá fi iṣẹ́ ọ̀gá mi lẹ́kìn bá ní mo fẹ́ wá ṣọdún, tá a bá ṣọdún òun parí, tọ́gá mi ò bá gbà mí mọ́, kí mo fẹ́ ṣe?
Tó ń torí Ọlọ́run, wọn ò tiẹ̀ pẹ́ gan ọdọọdún mi rí. Mo fẹ́ kó o wá ní Báyọ̀, ó dẹ̀ láti wá.
Ẹ wọ́n máa mi, mo fi Ọlọ́run bá bẹ̀yìn, tí a bá rí ọdún eléyìí ṣe, à ṣe ọdún ẹ̀mí. Nígbà tí èmi náà bá ti wá láǹfààní àti ráyè àti lè máa wá, àwọn àgbàlagbà náà ló sọ pé àkàlàmàgbò kì í pa ọdún jẹ. Tí èmi náà bá ti bẹ̀rẹ̀ sí ní máa wá, èmi náà ní pa ọdún jẹ mọ́. Màmí, ẹ jọ̀ọ́ nítorí tọ́lá, àmásìkò tí mo wà yìí, ọ̀gá mi ò lè fún mi láyè, mi ò lè ráyè wá.
Báyọ̀ máa wá ni o.
Ẹ wo máa mi ò lè ráyè wá tí máa wá máa sọ fún yín jẹ́ bẹ́ẹ̀ mọ́mọ́ tẹ́ ẹ bí.
Báyọ̀ máa wá ni o.
Ẹ wo máa mi ò lè wá. Mi ò lè wá o, mi ò lè wá o, mi ò lè wá. Má bínú kó máa kọ́ sí fóònù mọ́ ẹ̀rí kẹ́ má bínú, má bínú, mi lè wá. Mi lè wá jáde.
Báyọ̀, hello, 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 Báyọ̀, hello. Oh. Hey. Báyọ̀ pa fóònù. Ha! Tí Báyọ̀ wá sí ilé ọdún yìí, wọ́n fi ọmọ àyà mi méjèèjì ṣépè fún mi.
Báyọ̀, kí ló dé tó ń fi ókú pé yìí? Ó ti ń fi dúdú pé funfun náà. Ẹjọ́ tó bá kẹrẹ pé ṣẹ́ta ṣe yìí gan-an, iṣẹ́ kọ́ máa gbọ́ ni. Tó bá gbọ́ nǹkan, tó bá gbé àwọn sọ́dọ̀ adájọ́ ńkọ́? Ṣé bí tí bá dé wájú ọjọ́ adájọ́, ẹjọ́ ni máa rò. Máa ní káwọ́ mi méjì sókè, máa sọ pé bàbá mi ò sì gbà. Àkóso wà náà bẹ́ẹ̀ náà. Ṣé láti o ti súnmọ́ mi láti ṣiṣẹ́ yìí? Ṣé mo fi dúdú pé funfun yín rí ni? Àìní òkú ẹni rọ, ó ń pariwo màámi màámi. Bóyá girlfriend ẹ ló ń bá sọ̀rọ̀ mẹ́rin tí ó ń pariwo màámi. Lọ́jọ́ tó ń gbé girlfriend wa, tó ti ń gbé lọ sóòtẹ́, tó ti ń gbé wá sádùúgbò, tó ti ń gbé wá sílé mi. Ṣé mo bẹ́ẹ̀ ti yàn rí ni? Ṣé bẹ́ẹ̀ tó bá múlé náà ni mò ń gbà pẹ̀lú ẹ̀? Kí ló tó ń purọ́?
Alá, ẹ má ṣe mí gbọ́, ẹ má ṣe mí gbọ́. Ohun tí mò ń gbìyànjú àti ṣàlàyé fún wọn ni wípé ẹ sọ pé kí n wá sí ilé ọdún fún wọn ṣe ọdún kan lẹ́yìn abúlé wa. À ń ṣé tí bá ti wà fẹ́ jayé, tí bá fẹ́ ṣe fàájì náà, ṣé ọdún abúlé ni máa sọ pé fíríkì mi tí máa gbọ̀n ní mo fẹ́ lọ ni? Àyẹ̀mọ́ èsì àtàṣe ní gbòòrò ni tí máa fi sí àgbòrò lẹ́tí máa ṣe lókàsì, àwọn ọlọ́mọ dá mi padà sẹ́yìn mi ní ṣe láéláé. Ẹ máa wá ìdí àkànfẹ́ pé ẹ ọmọ tí wọ́n máa ń jó oríṣiríṣi àwọn cultural dance yẹn, àwọn nǹkan kan oríṣiríṣi ìyẹn lọ́rùn bí pé kí ni màá wá bá wọn ṣe. Ìgbà wọn fẹ́ ṣe gbó yẹn dà? Àìrọ̀ o, mi ò ráyè yẹn, kò sáyè wèrè lọ́dọ̀ mi o.
Báyọ̀, irú ọdún tó ń sọ pa yìí, ọdún kí ni kí ló ń ṣe gangan?
Maybe sans pé mi náà ti bá wọn ṣe rí. Àwọn tí wọ́n ń gbìyànjú ni pé tí n bá tiẹ̀ wálẹ̀ kan, ó dá mi lójú pé àkàlàmàgbò kì í pa ọdún jẹ, máa bá wọn ṣe lọ́dún. Mo ní tó bá tásìkò tó yẹ kémi náà máa wá, máa wá, má dẹ̀ mọ̀ pé mo ti ṣe tán pé àkàlàmàgbò tèmi náà kó má kàn ló wọn jẹ. Àmọ́ lásìkò tí mo wà ní ọ̀rá jẹ.
Mímí mo dẹ̀ máa láì kí máa tí ìdúró àwọn patí bẹ́ẹ̀ yẹn o.
O gbọ́dọ̀ like ẹ̀, torí èmi náà like irú nǹkan bẹ́ẹ̀.
Hello, hello, má sórí ọ̀gbẹ́ni, a máa ṣe kí ni, a lọ sílùú, a lọ ṣe sìn àyẹn, a tà sí àyẹn gan.
How are you?
Sórí ẹ ọdún festival yìí máa ṣe kí ni, máa lága níbẹ̀, a máa snap, àkójá ṣe gbogbo ẹ̀. Sórí ọdún ìbẹ̀rẹ̀ ó ṣe kí ni, ó yàtọ̀ sáré ọdún Èkó.
Má máa sọ bẹ́ẹ̀ mọ́, kí ló ṣe ẹ́? O dẹ̀ lọ pọ̀ tí léèkí abúlé kẹ̀. Ọgbẹ́ni gbàgbé, Èkó yàtọ̀ sí abúlé, Èkó lè kó jẹ́ àpapọ̀ àtàbúlé káwọn ṣe kéde báwa ká ló ti kọrin dé báwa sí níbo ló ti kọrin dé náìsì gan tó jẹ́ kúrò mi gan ló ti kọrin dé. Ìwà lọ sọ bẹ́ẹ̀ ni pé kí ni gbàgbé òsì fàfúrò ìgbòmí kòkó kí mi lọ abúlé èmi kò jọ láyé láì gbàgbé bó ṣe lọ ó ṣe lọ zù.
Wo bá ń kí sórí nǹkan tí wọ́n sọ, inú mi dùn gan náà. Ṣe bí àlọ́ Bóyá Báyọ̀ mi ò lọ.
Àmì àlọ́. Ó yà kọ́kọ́.
Báyọ̀ mi ò lọ.
Èmi máa lọ.
Àní Báyọ̀ mi ò lọ.
Ọ̀gá mi lọ́dún ti ń bọ̀, Báyọ̀ mi ò lọ.
Báyọ̀, kí ló fa ariwo náà? Ṣó ti dàrí fún náà nìyẹn?
Tuwálé bàbá, agbára àtàṣe.
Ẹgbẹ́ ẹlẹ́yẹ wọ́tọ̀.
Agbára àtàṣe àbá.
Mo mọ ibi tí mo ti ń bá bọ̀, mo lè mọ ibi tí mo bá dé.
Aláì má bínú.
Báyọ̀, ẹ ò mọ nǹkan tó ní ìdí. Èmi ò ní purọ́ fún ẹ o. Òbí ẹni ló bí ẹni o. Bó ṣe rí wọn tó ń jókòó yìí, àwọn ló bí wa, àwọn ló wù wá dàgbà, àwọn ọmọ lòrìṣà ńlá. Òrìṣà bí ìyá ò sí. Àti ìyá bá kú, tẹ́nìkan bá sọ fún ẹ wípé òun máa ṣe bí ìyá ẹ, ó ń tan rẹ ni o. Ó dẹ̀ ń tọ̀ wọn náà ni. Kò ní ṣe bẹ́ẹ̀ rárá, ìyá máa jẹ́ ọ̀tá olúwa ẹ̀ kú ni. Sórí ní tí ìyá ẹ̀ sọ fún ẹ yẹn, òun gbọ́ngàn ni kò tẹ̀lé. Ìgbà tí ìyá ẹ ṣì wà láyé, gbọ́n tí ìyá ẹ sọ. Àwọn làwọn máa dúró. Tí ọba síwájú káwa tẹ̀lé ẹ.
Ọ̀tún òsì ẹ tí wọn bá ti wà ń bẹ̀ tí ò ń ṣèrò kì í ṣèrò àwọn ẹgbẹ́ owó ṣe rí wàá ó ti tó. Màá kọ́ bẹ́ẹ̀ pa àwọn èèyàn ni.
Ìjọba.
MC Olúọmọ ó ti yá nà.
Ìjọba.
Kókó Zaria ló ti yá. Sẹ́kọ̀ ló wọ́n tẹ̀lé wa.
Àbá.
Àbúṣe rẹ̀ tí wọ́n yá lọ.
Bàbá tó bá ṣe jẹ́ nǹkan máa pa kéré lọ lórí ọ̀dọ́ gbowó.
Ó lọ́wọ́ kúnlẹ̀.
Ẹ kú oríire ọmọọba, ẹ káàbọ̀ sà. Ẹ wò, àlàáfíà lè bọ́ wa sọ́kò ìjókòó, ẹ kú rìn oríire yóò.
Ẹ̀gbọ́n mi, welcome back home. I've missed
How are you? Èmi náà ti miss you.
Welcome back home.
Èmi náà ti miss everybody. Looking good.
Oh, thank you.
Kábíyèsí kọ́.
Àwọn wà ní palace.
Ṣé ní ìwájú wa?
Ẹ káàbọ̀. Báwo ni? Madam. Ah, madam. Ẹ káàbọ̀ sọ́kùn.
Àdìẹ, báwo ni?
Fọlákẹ́. Ẹ káàbọ̀. Gbẹ́lẹ́ gbàgbé láti jọ ẹ̀.
Báwo ni?
Mo ti mí sí yín.
Èmi náà mí sí ẹ.
Sọ́kò jẹ kó.
Fọlákẹ́, láti ọjọ́ tí mo ti ń wọ ẹ kiri, níbo ló lọ? Ará àdúgbò, mo dúpẹ́ o, Fọlákẹ́ mi ti dé o. Látọjọ́ ìfọlákẹ́ ní sùúrù, ní sùúrù, má ní kí òòjọ́ mi o. Ṣé ọ̀pọ̀ òòjọ́ bàbá ìkan sọ pé òòjọ́ mi ni òòjọ́ ọmọ mi lélẹ̀, òòjọ́ mi o. Mo ti káàkiri.
Ẹ wo mọ́mì, mi ì ráyè gbogbo ibi tẹ́ ń sọ yẹn o. Mi ì lè tọ́lé yín lọ sí anywhere.
Èmi ló ráyè. Ẹ gbà mí o, Fọlákẹ́ ti pa mí o.
Wọ́n máa ìdí àti dáàdì bá dé, sọ pé nọ́mbà mi ti wọ̀.
Fọlákẹ́, Fọlákẹ́, ẹ gbà mí o. Ò ní lọ.
Mọ́mì ti wà lẹ́yìn mọ́mì. Mọ́mì ti.
Fọlákẹ́ ò ní.
Àti Fọlákẹ́, mọ́mí wọn lẹ́yìn mọ́tò sàn Fọlákẹ́.
Ẹ mọ́mì wà lẹ́yìn, mọ́mì wà lẹ́yìn mọ́tò, mọ́mì wà lẹ́yìn o. Àwọn tó Mọ́mì,
Fọlákẹ́ ò ní lọ. Fọlákẹ́.
Ẹ jẹ́ ìsílẹ̀.
Hey guys, since tí Fọlákẹ́ ò sí around and tí Fọlákẹ́ bá wà around, mo ní belief pé òun lè ká fi deceive àwọn people yẹn, because tá a bá fi deceive ló máa jẹ́ kí iṣẹ́ yẹn work fún wa. Since tó dẹ̀ síbẹ̀, tá a bá apply wisdom, ká má lọ jẹ̀bi. Ẹni pé mo kàn ń, in fact, I don't even know what to say.
Gbàgbé kò sí ó bàjẹ́ kí bàjẹ́ orí rẹ̀ àgbà ọmọdé mọ̀. So definitely tí Fọlákẹ́ wá sí around, àwọn máa wá nǹkan tí a máa ṣe sí. So gbàgbé yẹn.
Jogging.
Ayé lọ ká máa jẹ́ kó ga.
I miss you.
Ṣé wàá tó bá láyà ó ga ni?
Bàbá rẹ̀ later.
Bàbá
Kí ló tó lè?
Oh, check! Oh, check now! Ẹ wọ́n kí ló jẹ́?
No, kò possible. Ayọ̀.
No! Kò possible.
Bàbá, ọ̀gá ní sọ lè jẹ́ twins ní Fọlákẹ́ kàmá.
Ṣáàṣì mi lè wá kúlẹ̀ tó sọ ní àpọ̀jà.
Twins kò lè.
Olórí, wọ́n bí wọ́n ṣe kọ́ máa.
A ní sùúrù. Ó lè má rí bá ṣe rò.
Ọ̀dẹ̀ ni wọ́n gbọ́dọ̀ lóko.
Ilé ọ̀gbìn báyọ̀ Fọlákẹ́ ò jẹ́ twins.
Pẹ̀lú òṣì.
Olùsòwò bó ti ní ẹ̀rọ ìyá pẹ̀lú kúrì.
Fọlákẹ́. Fọlákẹ́. Ta ni arákùnrin who is he?
Ọ̀rẹ́ mi, bó ṣe wà yìí, iṣẹ́ ìlú mi. Ọ̀rẹ́ don't sleep.
Iṣẹ́ mi ti báwo? Ṣé ìṣe ni wọ́n ti ń jí mi níṣu wa?
My dear, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Trust me now. Ṣé òun gbàgbé lórí wọn ni? Ṣé bí bó ṣe wà yìí, àjọ máa jẹ ọbẹ̀ yìí.
Are you sure of what you are saying?
I'm very sure.
Ó dẹ̀dẹ̀ lójú.
Ó dá mi lójú. Ṣé wàá ṣe?
Kí máa ṣe? Oh, that's correct. Rest.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí aláṣẹ kejì òòṣà. Kádé ó pẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, kẹsàn ọbọ̀ jẹ́ kó kán pẹ́ pèsè. Ẹ níwọ̀nba àgbà tí Adébọ̀wálé ti tìlú ìbòdé báyìí, èmi wò pé ètò ló kàn.
Kábíyèsí o, òkúlẹ̀ borí adé o, eré ńlá abiná lẹ́nu, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. Ẹ̀yìn kábíyèsí, òótọ́ ni gẹ́gẹ́ bí ìṣe wa, níwọ̀n ìgbà tá Adéwálé ọmọọba ti wà nílùú, ẹ síde kẹ̀jẹ̀ àsọdún ẹ̀rọ.
Kò sí wàhálà, ẹ̀yin àwòrán ṣàṣà ló da ìlú náà ò ní túmọ̀ a lórí. Ó ti di ṣíṣe náà nù níwọ̀nba àgbà tó ń fara rẹ̀ ti dé, àbí bóò nítorí bá a kúkú bá ṣe náà ni yóò rí bí ó ti yẹ kó rí. Ẹ̀yà ó ṣe.
Kábíyèsí, ó ti rí bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tí Adébọ̀wálé ti bọ̀ wálé tó ti dé sí palace, kí ló tún kù? Tó ìjọpọ̀ òun gangan náà ló lè ṣètùtù yìí. Ètùtù ti gbà á.
Ní àkókò yìí, èmi aláìlúwà Adélábù Àyìnlá, mo fi àṣẹ sí wípé kí ẹ bẹ̀rẹ̀ ọdún ẹ̀rọ.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Báńkì.
Agbára.
Yorùbá máa ń sọ kínní kan, wọ́n ní tabata ẹ jẹ́ ká tọ̀, tí a bá tọ̀ wọ́n máa padà dẹ́rùn gidi. Sórí oríṣiríṣi operation láti lò lóòótọ́, but this time around I want something special, something new, bí nǹkan tó jẹ́ pé tí àwa náà bá ṣe a ní regret ẹ̀ láìláì. Fọlákẹ́ ló máa ń ṣíwájú ogun, tí ó bá ṣe pé wọn tó wà bẹ́ẹ̀ tó ti dúró síbẹ̀, àìmọye ìgbà nìbọn ti bá nà tí ó rẹ̀ wálé. Ìwọ ni mo fẹ́ kó síwájú, tí wọ́n bá wà wájú kí Báyọ̀ tẹ̀lé, ọmọ West tẹ̀lé, kémi follow, kí Fọlákẹ́ máa bọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí nǹkan tí mo fẹ́ ni.
Bàbá, ṣe ní nǹkan tẹ́mi kan ní sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Àti lè sọ pé àwọn èèyàn máa ń pọ̀ nílé mi lè wọṣọ báyìí lọ, máa lọ pààrọ̀ aṣọ ni. Àbúrò ṣì bẹ́ẹ̀ ni pé àwa náà ọmọ ni wá, ọ̀rẹ́ onílé ni wá, àlejò ni wá, ṣùgbọ́n kó tó mọ̀ wọ́n ti gba àlejò ọ̀ràn.
Báńkì báńkì àtàmátàsí ọwọ́ ẹ ló wà.
Báńkì, a ní ìlọsọ operation.
Ah, kí ló dé? Ó dé gbọ́ níta àwọn sọ pé tí a máa fẹ́ lọ sí tó náà wọ́n sọ pé àlọ́ àlọ́ àlọ́, kí ló dé? Ìwọ ni màá jókòó sílé o. A máa lọ ilé yìí.
Jídé, a ní ìlọsọ operation.
Báńkì, ó ṣe jẹ́ ká gbọ́ nǹkan tí Fọlákẹ́ sọ. Ìwọ náà mọ̀ pé tó bá ti sọ̀rọ̀, ó máa rí bẹ́ẹ̀. Jẹ́ ká gbọ́ sí lẹ́nu. Abápẹ́lẹ́ arínú òde olùmọ̀ràn kan àti sọ̀rọ̀ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Bàbá títí owó bàbá máa.
Wọ́n máa wọ̀ ọ́ rí tó bá jẹ́ pé nǹkan tó béèrè owó tó ní kó dà bá.
Mo ní kó gbé fún mi. Sórí love tó wà láàrin mi àti ẹ̀, ó head lé mi.
Fọlákẹ́, kí ló dé tó pa? Ó bá máa pa máa yìí náà, kí ló dé tó pa? Fọlákẹ́, ọ̀yà move fine now, move it.
Come on, let's go.
Move it. Ah, move it. Move it. Fọlákẹ́. Fọlákẹ́. Movement. Fọlákẹ́, kí ló dé tó pa máa yìí?
Lórí tí mi ní pa.
No, tell me. As in, I want to know. Kí ló dé tó pa olóore wa? Ṣé bí wọ́n ló sọ fún mi wípé agbọ́nwàgbẹ́ ni bọ̀bọ́ yìí? Ó pọ́n mi tán. Ó dé orísun.
Kí ló sọ fún mi yìí náà? Tell me another story. Kí ló sọ fún mi yìí náà? Ṣé bí mi ni mo múṣẹ́ wá fún ẹ? Ah, wọ́n lè pa bó ṣe wù mí ni mo ṣe lè ṣe náà. Bọ́bọ́ yìí ti dá mi mọ̀, ó máa mọ̀ pé mi ni mo ṣiṣẹ́ yẹn. Ah, mo ní láti pa ni.
Ẹ sọ. Mo bí mo ní ẹ sọ tó bá dá ẹ mọ̀ ṣe bó mú mi. Ó mọ̀ mí dáadáa náà. Fọlákẹ́, are you telling me pé mi ò capable enough láti bẹ̀ ṣiṣẹ́ mọ́?
My dear, nǹkan tó bá wù mí ni mo lè ṣe lórí èmi ni mo múṣẹ́ wá, màá múṣẹ́ mi wá.
Eku ake bí eku. Àṣẹ. Ẹyẹ ake bí ẹyẹ. Àṣẹ. Ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Àṣẹ.
Ìlẹ̀kẹ̀ lórí. Ìjọ ẹ̀mú bá ró ní tiẹ̀ ní gbámú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ́tí báyìí létí mọ́ọ̀dù.
Wálé kó rí bí a ti fẹ́ kó rí o.
Àṣẹ.
Tó bá ti tó àkókò tó ró ní tiẹ̀, kọ̀ǹkọ̀ ò ní kọ́ wọn odò.
Àṣẹ.
Ìjọ náà ni ohun tó o bá ní kó ṣe ni ó ṣe o.
Àṣẹ.
Kó ṣe kó ṣe báyìí ní tìlá kó ṣe o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Gbé fún àwọn òṣìṣẹ́.
Ẹ tọ́ níwọ̀n bá gbàdé ti wúre ẹ káwa wo náà ká bẹ̀rẹ̀ tuntun. Àdúrà awo kàṣà ìgbà òhò ètùtù awo kàṣà ìgbà. Àdúrà awo kàṣà ìgbà òhò ètùtù awo kàṣà ìgbà.
Àyà mi tí a bá jáde o, jáde o, ètùtù awo kàṣà ìgbà o.
Àdúrà awo kàṣà ìgbà òhò ètùtù awo kàṣà ìgbà.
Kàṣà ìgbà.
Àdúrà awo kàṣà ìgbà òhò ètùtù awo kàṣà ìgbà.
Kàṣà ìgbà.
Àyàfi tí a bá dájọ́ o, dájọ́ o, ètùtù awo.
Ẹ má bínú, ẹ
Tó lè bí pẹ́ ló ṣe dábì dúró.
Má bínú.
Orí bó ṣe rí. Ṣáàgbà jẹ́ kí n lọ.
Ẹ ṣe, ẹ má tí ì lọ ẹjọ́. Nǹkan tẹ́ ṣe fún mi yìí, inú mi dùn gan bí ti ń pa mí látàárọ̀. Àmọ́ Ọlọ́run ní ìwà tẹ́ ẹ̀ wò dá ẹ̀sùn tí nígbóná. Ó mà ṣe o, ẹ ti burú jù. Ìwà tẹ́ ẹ̀ wù ilẹ̀ fi lé ọmọ obìnrin yìí síta o. Bẹ́ẹ̀ ni ọmọ náà, ipò tó ọmọ náà jẹ́ wà kò tẹ́lẹ̀ dẹ́ lọ́rùn. Nǹkan tó náà dẹ̀ lè fi yọ́nú sọ́mọ ẹ̀kọ́ náà dẹ̀ lè fi yọ́nú sẹ́yìn gangan fúnra yín. Ní kẹ́ ẹ lọ sí orí òkè kẹ́ ẹ gbàdúrà fódìdí ọjọ́ 7 pẹ̀lú ààwẹ̀ funfun. Nǹkan tó náà lè fi yọ́nú sí yín, mo wí fún yín o, mo wí fún yín o.
Wọ́n ní á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Kábíyèsí wa fẹ́ dìde báyìí, wọ́n fẹ́ wúre fún gbogbo àwọn aráàlú àtọmọ ìlú. Wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún. Lọ́dún yìí ló túbà á sì tùsẹ̀.
Mo kí gbogbo ìlú o. Àwọn bàbá wa bọ̀ wọ́n ní àsọdúnmọ́dún ló ń ṣàwọ̀ àsọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù ló ń ṣàwọ̀ àṣoṣùmọ́ṣù. Àṣẹ. Ọdún tá a ṣe lénìí, a ó máa lé sí ní ẹnìkan ò ní pẹ̀dí. Àròwó ná, àròwó lò, àrò ọmọ gbẹ́jọ́. Nípa bẹ́ẹ̀, we still have a lot to do. Ṣùgbọ́n àkókò kò sí kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣètò bó ti tọ́ àti bó ti yẹ. Mo kí yín o, ẹ ṣé o.
Ètò tó kù báyìí, olórí ọ̀dọ́ ọ̀yá ṣàlàyé.
Kábíyèsí o, a kú ọdún o, a kú ìyèdún o, àgbo ewu ní tọrẹ, àdàgbàwò mu ní tòsè, àtàrí ẹ̀gẹ́gẹ́rọ ságà mẹ́ta ń tọpẹ́, jẹ́jẹ́ lọ́kọ́ gbó o, jẹ́jẹ́ làdáńgbó, òjòjò wa ní sọ́wọ́ tiwa kọ́ mọ̀nà já òkòkò báyìí lára gbogbo wa ó máa lé. Adéwálé ọmọ ọba wọn ní ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ètò kù ọba yìí, ìwọ náà ló kú bẹ́ẹ̀ kó o wá ṣe bó ṣe yẹ ká ṣe ní ìsìn. Ó yá. Onídàáṣe máa. Onídàáṣe máa.
Ibo ló ti ń ṣerú ẹ̀? Ibikíbi nílẹ̀ Yorùbá tó bá ti fi ilẹ̀kẹ̀ sóbìnrin lọ́rùn, àjèjì níta fọmọ òlu, ṣé wọn mọ̀ ti propose ẹ nìyẹn?
Mo kí nìkan tó ń try láti sọ fún mi náà. Èyàn fún mi ní gift, ó yẹ kí n appreciate ẹ̀ náà.
Kí ló wá appreciate? Gift ìwé wọn fún ẹ. Tó bá ní ìdí jewelries, ọmọ ẹ jewelries mo ti rà fún ẹ láyé mi ni. Complete gold mo ti rà fún ẹ, complete silver mo ti rà fún ẹ rí. Ọmọ gbélẹ̀kẹ̀ wúre sí ẹ lọ́rùn, inú ẹ ń dùn. Tó bá lọ dé eré Ìjẹ̀bú ńkọ́?
Ẹ̀yin guys ló máa lówó dání. Mo wà lẹ́kùnlé pẹ̀lú mọ́mísí mi ni mo tún gbọ́ pé ẹ̀hán àgìgbé lè ṣẹlẹ̀.
Ọlákẹ́ tó lọ gba lẹ̀kẹ́ tó máa fi di eré Ìjẹ̀bú ni wọ́n dá lóhùn.
Ẹ káàsán. Wọ́n ní ká mú Fọlákẹ́ wá ní palace.
Mi gbọ́.
Kábíyèsí, wọ́n ní ká gbé Fọlákẹ́ wá sáàfin.
Ó dá mi lójú pé kò kí ń ṣe Fọlákẹ́ bí wàá because mọ́mísí mi jẹ́ kí n mọ̀ pé Fọlákẹ́ mẹ́ta
Ló wà nínú abúlé yìí. Ṣẹ́rí Fọlákẹ́ kan wà lọ́kàn bẹ́ẹ̀, Fọlákẹ́ yẹn afọ́jú ni. Àǹtẹ̀bárì síwájú bẹ́ẹ̀, Fọlákẹ́ kan náà wà ń bẹ́ẹ̀, arọ nìyẹn. Ṣé wàá rí Fọlákẹ́ ilé ìdáwà àti ẹjọ́ tèkú wá ìwúrọ̀ jẹ́ Fọlákẹ́ tiwa lọ́nìkẹ́ tiwa. Fọlákẹ́ gan-an tó náà mú ilé yìí.
Abẹ́ ìyàwó ilé ẹ̀rọ tí ẹ bá yìí. Ẹbí kú fún àtọ́ yìí ni. Ọwọ́ àtọ́ yìí ni èkó kọ́ ọ̀bùn jẹ́jẹ́ ọba Nìkẹ́ gbé tàbí wa. Ẹ kú fún àtọ́ yìí ni ẹ̀yàwó rẹ ni. Ó yẹ wá gbé Fọlákẹ́ gbà rẹ̀. Ó yẹ ẹgbà báyìí. Mo ní ká ẹgbà báyìí.
Ẹ wo ẹ̀yin guys, ẹ jẹ́ kí n tẹ̀lé wọn lọ. Tí n bá délé máa lọ explain ara mi, má dẹ̀ fún wọn gift wọn padà. Sísẹ̀ tí Jídé máa fi máa bínú bó ṣe ń bínú yìí. Ẹ jẹ́ kí n tẹ̀lé wọn náà.
Ẹ wo ẹ̀yin guys, ìgbà tó jẹ́ pé àti palace ni wọ́n sọ pé kí wọ́n ti mú wá, and àrẹ̀mọ tí ó dẹ̀ filẹ̀kẹ̀ sí lọ́rùn náà ló sọ pé kí wọ́n mú wá, àbí? Fọlákẹ́ máa tẹ̀lé wọn lọ.
Máa tẹ̀lé wọn lọ.
Báyọ̀, a ní ẹ jẹ́ kó tẹ̀lé wọn kí sáà lè ṣe nǹkan aburú fún yín.
Wọ́n lọ́dọ̀ tẹ̀lé wọn lọ.
A ní ẹ jẹ́ kó tẹ̀lé wọn lọ.
Nínú ẹ̀ ní sọ ibùdó.
Ẹ wo ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ wo lórí. Olórí ṣe rí torí ọlọ́gbọ́n lèèyàn ṣe máa ń gẹrun wèrè dáadáa o.
Fọlákẹ́ ò ṣáà kì í ṣe fẹ́jì, àbí fẹ́jì ni Fọlákẹ́ ni? Ẹ jẹ́ kó tẹ̀lé wọn lọ, kò sí wàhálà.
Báwo bẹ́ẹ̀ mọ̀? Fọlákẹ́ wo ni o ṣe fẹ́ jì? Ó ṣe wọ́n yẹn kó tí lùsì fẹ́ dín ní tiẹ̀ rárá, tó bá lè máa lùsì fẹ́ dín ní tiẹ̀, ọwọ́ mi náà máa lùsì ẹ̀ sí. Àti ẹ̀rọ bá ní ọmọ tí wọn ò tí ì ṣe rí.
Ìlú olórí kò ìfọ́síkù bẹ́ẹ̀ ẹ́ láì láyọ̀ tó lè sẹ́jì. Fọlákẹ́ ó jì gan. Lọ́wọ́ wa, àlọ́ jì.
Ọmọ ọba Adéwálé, ibi àwìlàdé ìfẹ́ ọ̀yà ọ wà fi sọ́wọ́ báyìí. Bó bá ti dé àyè ọ̀ dì í, àmì ara ó sọ àwa gan fúnra wa á ti mọ̀.
Kó ṣe bí wọ́n ti ń ṣe é kó lè bá a kó ti jẹ́ kó rí.
Bó bá ti wá lè rí bẹ́ẹ̀, a jẹ́ pé orí ti yàn án nù.
Àbí káàbọ̀ kúnrin èmi ló kọ̀ rẹ ti ń jẹ́.
Fọlákẹ́ ni.
Fọlákẹ́.
Kí wá bí mi wá síbí báyìí. Mo mọ̀ pé kí wá dá gift kan fún mi padà torí kò yé mi. Nígbà tí mo tún máa wọnú pálásì báyìí, mo tún rí pé àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe kò yé mi. Mo fẹ́ wá dá ilẹ̀kẹ̀ yìí padà ní.
Padà àgbẹ̀dọ̀ wo iṣẹ́ ti sú mi wò ṣe mọ́, kì í ṣe bí òmùwò tí ń bẹ láàrin àgbà ni o, orí òmò níta bọ̀ ọ́.
Àti wípé ohun tí wọ́n ṣe lówó ẹnìkan ìṣe ló pa. Bàbá débi iṣẹ́ níṣe là ń ṣe ọmọba ẹ̀ẹ́dẹ́ torí kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò sì bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé wá àpàdà lórí tí a kò ní bàjẹ́. Ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ ṣe ká ẹ̀
Bàbá mi
ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àjànàorò pàápàá ò sí bẹ́ẹ̀ tó dé wá torí Fágbóhùn.
Bẹ́ẹ̀ Ẹ̀ bẹ́ẹ̀ ni ká ẹ̀ ṣé bá ti ní ó ṣe kó lè bá bó ṣe kó wí o. Ìgbà ọmọ lẹ wọ̀ ṣe o, ìgbà ọmọ lẹ wọ̀ ṣe o, ẹ̀kan náà ló ń yí. Ìgbà ọmọ lẹ ṣe o, ìgbà ọmọ lẹ ṣe o. Ìgbà ọmọ lẹ bá lọ́ba ṣe o. Bẹ́ẹ̀ni, ẹ̀ka ẹ̀yàwó ẹ̀ ká mú ètò tó kù ká mọ́jọ́ ìgbéyàwó kó lè bá yẹn.
Èmi la ò ní yọ̀ sí.
Bá a ti tó rí bẹ́ẹ̀ náà.
Ọmọ tá a Fọlákẹ́ ọlá ló fi kẹ́ ẹ nílé yín. Ààfin ló wá wáyé, nǹkan tó wà láàfin ó tún jọlá lọ.
Yeah, you're right.
Mi fẹ́ kó ríra ẹni rí wípé what am I doing here? Báwo tiẹ̀ ni mo ṣe dédé bára mi láàfin? Nǹkan tí mo rí bẹ́ẹ̀ tó lè confirm ẹ̀, ó jọ mí lójú. Àfi bí ìgbà tá a bá sọ wípé Ọlọ́run dìídì gbé nǹkan tó wúyàn látọkàn èèyàn wá. Because látìgbà tí mo ti wà ní kékeré ni mo ti ń sọ
Ẹni tí mo bá jábàlẹ̀ òun ni èmi Adéwálé máa fẹ́. And I'm happy it's really coming to reality. Ó ti wá wà ní ilé ọlá báyìí. Kò sẹ́ni tí ò ní àná nílé ayé. Bòyí tó jẹ́ jù ní wípé kí èèyàn gbàgbé àná ẹ̀, kó wá wà focused about today and tomorrow. Anything tí ò bá tiẹ̀ jẹ́ àná ẹ̀, mo fẹ́ kó gbàgbé ẹ̀. Kò sí ẹ̀dá tí ò ní àná. Èyí tó jà jù ní wípé àná èèyàn tí ò dá yẹn, kí èèyàn dẹ̀ rọra put a stop. Kò sí nǹkan tí ò lè jẹ́ àná èèyàn. Kò bá jẹ́ aṣẹ́wó ló ń ṣe. Sorry to use that word. Mo mọ̀ pé o kì í ṣaṣẹ́wó. Àwọn òdà tún lè jẹ́ I'm so sorry because àìmọye aṣẹ́wó tó jẹ́ virgin, ọ̀tọ̀ nìkan tí wọ́n ṣe. You don't get. Kò bá jẹ́ olè ló ń jà. I know you are not. But please, anything àtọ gbogbo nǹkan tí mo ń ṣe, mo kàn fi ń ṣe bí ìgbà tí wọ́n bá sọ pé èèyàn fi nǹkan ṣe àpèjúwe ni. I mean bad àná, àná tí ò dáa. I want you to put a stop. Ààfin ló wà ẹ́, ilé ọlá ló wà ẹ́. Mo mọ̀ pé lọ́lá lẹ́yìn, àmọ́ ó ti wà láàfin, nǹkan tó wà láàfin jọlá lọ. Please.
Prince, mo fẹ́ máa lọ. I'm going. Bye bye. Mama rẹ̀ later.
This is almost
Fọlákẹ́, ẹyẹ mọ̀ kú ọ o, kí ni gbénú rẹ náà? Ṣé wọn ò sọ fún ọ níjọ́ tó wá sẹ́yìn níwọ̀n pẹ̀lú Ọlájídé? Wọ́n ní ọmọ ságiládé Ìwòrì ọmọ làkóla sọ̀rọ̀. Ọ̀gbùgbù kan ọ̀gbùgbù kan tí ń gbórí ìrókò tí ń pariwo ajé tọ̀tọ̀tọ̀, ajé ò wá yín wálé o, owó wá yín wálé, ẹ ní sì ṣe, ẹ ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ lẹ́sìn ní mọ̀dùmọ̀dù afọ̀páàdì méjèèjì jẹ́ ńlẹ̀ aró jágàjìgì. Ẹ wò ó, ire ọlá ọ̀là yóò máa wá yín wálé ní gbogbo ìgbà, tòfò tànù yóò máa gbénú gbẹ̀wò yín, tòwó tọmọ yóò máa bá yín gbé. Ẹ rí ẹ di ìgárá lónìí nù. Sẹ́rẹ́jẹ̀ ìbálẹ̀ tí mo gbà sọ́wọ́ mi òun ni wọ́n mú lọ nísìn tí bá lè parí iṣẹ́ rẹ̀, wọ́n fi ṣe sísí, wọ́n sì fi ṣe ọṣẹ ìwẹ̀. Ẹ lọ ságbàlá, ẹ lọ rè wẹ̀ tí bá ti sin yín tán. Nígbà tí ẹ bá sí sísí tán, tí ẹ bá sì fọṣẹ ìtẹ́ fi wẹ̀, àṣegbé lóhun ẹ ṣe, àṣegbé ohun ẹ ṣe o, ohun tí ẹ bá ṣe òkò dà àṣegbé. Gbogbo ibi tí ẹ bá lọ, àṣegbé lẹ́ẹ̀ máa ṣe.
Bàbá, ẹ wò ó, àwa nígbàgbọ́ nínú púpọ̀ tó ẹ̀ náà la ṣe ń sáàdì, ṣùgbọ́n bàbá, àyà tèmi ń já.
Ẹ kí ni bọ̀ lẹ́nu èèyàn wọ́dọ̀ tó kó tún kígbe òtútù.
Iṣẹ́ ọmọ tó wà lẹ́yìn, ọmọ yóò gbọ́dọ̀ kú bàbá.
Ẹ wo òrìṣà, ọmọ ò gbọ́dọ̀ kú lọ́wọ́ kọlà sórí ètò òun kò sí ohun tí ó ṣe, kíní kan ò ní ṣe, òun ni ó sì ṣe atọ́kùn yín ní gbogbo ibi tí ẹ bá lọ.
Ó gbọ́dọ̀ kú.
Ìjọ tọ́nà bá dá yóò jẹ́ mọ̀, ìjọ tọ́nà ò bá tún ní dá òun ni ó sọ fún yín. Wá wo èyí tí mo sọ yìí, ẹ jẹ́ kí wọ́n bẹ lókàn àyà gbogbo yín pátá. Ìyẹn rí bí ìyá yín, ìyá yín nù. Ẹ wá gbéra báyìí kí wá lọ rèé sí yín gbẹ́rẹ́, Kí n fún yín lọ́sẹ̀ kẹ́ fọ́ ságbàlá kẹ́ lọ rèé wẹ̀ lọ́ba tó bá yá kèrè tó fẹ́.
Ó ti yá bẹ́ẹ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ ṣe sà.
Ẹ ìwọ Ọládàpọ̀, ọ̀rí ìtókù gẹ́gẹ́ bí olórí ọmọbìnrin tí ń bẹ lẹ̀ yìí, jẹ́ kó mọ ọbẹ̀ lákàtà rẹ ní gbogbo ìgbà, má jẹ́ kó rìn jìnnà, gbogbo ìrìn ẹsẹ̀ rẹ̀ ló sì gbọ́dọ̀ mọ̀, nítorí ìbálẹ̀ tí ń bẹ lára rẹ̀ kò gbọ́dọ̀ já o, wọn ò gbọ́dọ̀ já. Tó bá já, iṣẹ́ tí ń bẹ lára yín yóò mọ̀ já ni. Ẹ má sì jó já o, ẹ kẹ́ bójú tó dáadáa. Tó bá sì tásìkò tí ó bá lọ́kọ nínú yín, ẹ̀yin ìgárá ni ẹjọ́ fẹ́ o.
N tẹ́ ń sọ fún mi ni wípé Fọlákẹ́ yìí kò gbọ́dọ̀ kú làkàtà wa.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ lọ́kọ ńta.
Bẹ́ẹ̀ni.
Wọn ò dẹ̀ gbọ́dọ̀ já.
Pínrín.
Bàbá, ó ti yé mi. Ọwọ́ mi náà ló máa mi ìdè ní ìjà. Níjọ́ tẹ́ bá ti ní ìjà ni màá jà.
Ọ̀tọ̀ ọ̀tọ̀.
Ẹ ṣe gan.
Ọ̀tọ̀.
Ẹ jẹ́
Ọ̀ní ṣìṣe, ọ̀ní ṣìṣe. Má jẹ́ já o. Ọlọ́rẹ̀ rè bá Ọlájídé, olóòrè bá lérí. Kí ni gbénú rẹ̀ rí? Wọ́n mo fẹ́ kó mọ̀ wípé ibi tó ń ṣe yìí ó lè lẹ́yìn. Mo sì wí fún ọ. Ẹ dákun, ẹ má bínú sí Fọlákẹ́, ọmọdé ní í ṣe. Ọmọ tí yóò sì ní mo rí jẹ kó má rà lọ́wọ́. Ọlájídé, sẹ́ni tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ajá mi. Wọ́n ò kọ owó iwájú báyìí, wọ́n lọ rè wá àwọn èlò nǹkan, wọ́n pèsè àṣejẹ kékeré kan fún àṣejẹ ìmójúkúrò ni wọ́n ń pè. Sẹ́rí tí ẹni ṣe Ọlájídé, dákun dáadáa ni ṣé ẹ ti gbọ́? Ẹgbẹ́ lèmi ẹ̀ gbọ́dọ̀ kúrò ní àyè o. Bí wákàtí 4 péré mo ti dé padà. Ẹ má kúrò ní àyè o.
Ẹ̀sán kò sí pa lọ sí mi láì náà.
Ó ga gan. Fífi ni ni ò tó pé ni ni àbí fífẹ́yàn ni ò tó péyàn. Fọlákẹ́, ò ń tọ́jú mi mọ́lẹ̀ gan o. Ò ń tọ́jú mi mọ́lẹ̀ gan. Wọ́n ní kájá dúró, kẹ́kùn dúró, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Bàbá làárọ̀ ni tó bá lọ́ọ́ lérò pé obìnrin ni ẹ. Ọmọ màá bà ẹ jẹ́. Ó bá mi lórí ìta yìí nìyà. Ìwọ gbogbo lọ́jọ́ èmi lẹ́kùn tí máa ká ẹ máa pa ẹ. Máa kó yànnàyànnà, máa jẹ́ jẹgúnjẹran. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kí ló ń gbénu ẹ náà? Mo bí ẹ̀wọ̀n ní kí ló ń gbénu ẹ? Ṣẹ́ṣù gbénu ẹ? Tẹ́ṣù bá gbénu ẹ. Fẹ́ ṣe yẹ fi hàn mí náà. Sọ́ni tí bá dénú palace yẹn, máa bá palace jẹ, máa borí adé jẹ, máa bọ́ bá jẹ, máa bọ́ bá jẹ, máa bọ́ ìyàwó bá jẹ, máa bọ́ àwọn àdúgbò, máa bẹ̀ṣọ́ jẹ. Mo tó di ara mi gbé o, wọ́n mọ̀ pò ní mi, mo tó di ara mi ṣe, máa sọ ogbó lẹ̀ dẹ́rù. Oníkíni ẹ.
Ẹ wò bàbá yín ní sùúrù. Ẹ wá Fọlákẹ́, kí ló ṣe é tó fẹ́ wọ́n wájú aláyé òun fẹ́ ó máa ṣe ń dé ìlàgùn àti fẹ́ jọra ẹ lójú gan. Wọ́n wá jẹ́kí kankan yìí ẹ ọmọdé ẹ̀ ò rí àjẹkùn ẹkùn rí. Ìwọ sọ pé kánà kó bí kìnìún pa igi báyìí kó bá rí àjẹkùn ẹkùn rí ni ó ní fẹ́ wọ́ síwájú rú àwélé. Àbọ̀ ń bá ẹ sọ̀rọ̀ ń wẹ̀yìn. Àti bá gún alámà lórí òwò wá tẹ̀sẹ̀ lébọ̀ fún ẹni. Ẹni tí mo bá sọ̀rọ̀ tó ń kó garu.
Aláì ìṣẹ̀lẹ̀ kan tí kò fẹ́ sọ fún yín ni pé àwọn àgbà bọ̀ wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìrù ló ṣe ọ̀tá yín ṣàpérò táwọn mọ̀ pé tó lókun bá dé tẹrú tọmọ ló máa kó lọ. Olókun ọ̀rọ̀ ló dé lẹ́yìn lọ́jọ́ ẹ̀mú sọ ẹ má jẹ́ ká lọ sábúlé, ká má lọ sábúlé, ẹni ká lọ abúlé, abúlé ọ̀dọ́ la lọ tàdé.
I've missed you too. Yeah, my dear, mo ní time láti waste. Èmi àti ẹni láti kúrò by right now.
Jẹ́ ká wọlé ká sọ̀rọ̀.
Àyín lè wọlé, a láti fi palace sílẹ̀ right now.
Why?
Ṣé mo kó ní àwọn ọ̀rọ̀ kan tó sọ fún mi last time tí mo wá sí palace? Ó dàbí ìgbà tó yẹ kó wọ ẹjú. Ṣé bó ṣe ń wò mí, olè ní mí, ìjà ọlọ́ṣà mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún mi. Àwọn tó kù mí dẹ̀ ń bọ̀ ní palace láti wá bọ́ọ̀sì palace. Tó bá rí ẹni báyìí, wọ́n máa pa ẹ̀ lọ.
Ọdún gara ó gara ọlára ló jẹ, ọlára ló jẹ.
Báyọ̀ báàkì ìfẹ́ ní sùúrù apara ẹgbẹ́ pé náà.
Fọlákẹ́ ò gbàgùn.
A láti kúrò ní palace right now.
Kábíyèsí wà ní palace.
My dear, onígbà tí kábíyèsí, a láti kúrò ní right now.
No, mi ní fi kábíyèsí lé.
Ẹ wo bàbá, ẹ ní sùúrù, ṣé mo pé ọlọ́wọ́ ọ̀tún ẹ lè mi, ẹ jẹ́ kí mi pè ń bíbà bí ọ̀rọ̀ tí mo sọ ló bínú ṣẹ́gẹ́, ẹ jẹ́ kí n pè.
Mo ti gbọ́. Fọlákẹ́, Fọlákẹ́ sẹ́mi.
Bàbá, fóònù yẹn ní gidi kò lẹ́yìn àbá sọ̀rọ̀ mi ló wà.
Ó ti tán.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ayérayé àgbéyìnga, ògo ní forúkọ ńlá yín.
Hallelujah.
Mọ̀mọ́, kí Olúwa kó dáríjì yín.
Àmín.
Bàbá, ọjọ́ kẹjọ rèé tí ìyá yìí ti wà níbí nínú àwẹ̀ àti àdúrà. Ọlọ́run Elédùmarè dárí ẹ̀ṣẹ̀ wọn jì.
Àmín Jésù.
Ṣèyanu nínú ayé.
Àmín.
Dárí ẹ̀ṣẹ̀ wọn.
Àmín.
Ògo ní forúkọ ńlá rẹ.
Hallelujah.
Jésù.
Ọ̀wù tí mo ṣe ní kó dán wo ṣùgbọ́n ìwọ sí
Fáyẹmí, Fáyẹmí, ẹ wò, tí kinní bá ṣe iṣẹ́ tó ẹ kó ṣiṣẹ́ bẹ́ẹ̀ sọ, lẹ́yìn tí n bá ń gba owó tí n bá wá fún yín ní ẹ̀tọ́ yín, màá máa ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ o. Ẹ ṣe gan, a máa ju ìṣe. Ẹ rà san.
Ẹ tí mo ṣe ní kó sá ní kó sá.
Ẹ má wọrí, màá fún yín lábọ̀.
Okay.
Fọlákẹ́, látàárọ̀ ó lè dá mi dúró síbẹ̀ kó lọ búkọ̀ ọjà lásán, òun tún sì rìnrìn ìyá lọ láti àárọ̀ kó lọ búkọ̀ lásán ni o, ó dá mi dúró, ó máa gbẹgbẹ mi dúró síbẹ̀.
Èrò pọ̀ ń bẹ̀ ni.
Èrò pọ̀ ń bẹ̀. Ẹgbà tó wá búkú tó búkọ̀ oúnjẹ kọ́, òun ni kí ló jẹ́ kó pẹ́ tó yẹn. Ẹ kí ló yẹ? Ah, Fọlákẹ́, 2005. Mo kó fún ẹ, ó lè ní ọ. Fọlákẹ́, ó lè ní ẹ, ó lè lọ́dọ̀ máa jàgẹ́ yín, ó lè ló máa jàgẹ́ yín 25. Fọlákẹ́, ó lè ló máa jàgẹ́ yín.
Ṣé mo wá jẹ́ owó yín ni?
Ó lè ní ó lè ní ọ, ó sì jẹ́ ṣe bẹ́ẹ̀, ó jẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti ṣe ìfẹ́. Ẹ mo pariwo fún ẹ, ó lè ọ̀gá ọlọ́ṣà, ó lè ló jàgbẹ̀yìn, ṣáà wọlé o já lọ wọlé. Ó lè ọ̀gá ọlọ́ṣà wọlé já lọ.
Ẹ máa ṣe pé wọ́n máa ṣe pé ní gbogbo ìgbà.
Gba dúpẹ́ fún Ọlọ́run. Ògo náà ti ṣẹ. A ó máa yìn. Ògo ní forúkọ ńlá yín. Jésù agbára ńlá wa.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, ṣé mo máa rọ́mọ mi?
Ẹ rí ní agbára Ọlọ́run, ogun ti ṣẹ. Ẹ kí hallelujah méje fún iná mú.
Hallelujah! Hallelujah! Hallelujah!
Tó bá ti dé, àpò ọmọdé lè má sọ ọmọdé. Ohunkóhun bá tà ń sọ, ẹ sáà máa wò ó ràn ẹjọ́ tó lọ ṣe ti bọ̀. Mo fẹ́ kọ́rọ̀ ìlú yìí. Ẹ ṣe tó òun náà ló dé.
Ẹ wo IPO mi láì nǹkan tẹ́ ṣe fún mi yìí o. Pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe fún yín, ó tún wá jẹ́ kí ìyá ìtú wá sí ìbàyìí.
No, kò sí pọ́n dídì wa o. Fúnra mi ni mo pè wọ́n. Mọ́mí ti bẹ̀rẹ̀ sí ní kó jẹ́ kó tún síbẹ̀. Ó mọ̀ pé case tá à ń sọ̀rọ̀, it's not just ordinary robbery case o. Murder case là ń sọ̀rọ̀ nípa yìí náà. Ọlọ́run ti bẹ́ẹ̀ yanjú ẹ̀, gbogbo nǹkan sì die down. Kí ló tún wá ń bínú sí?
Má bínú ọkọ mi jọ. Ó pẹ́ kójú mi tó kà, ṣùgbọ́n nísìnyí tójú mi ti ká ẹ̀, gbogbo ogun tó ti ṣẹ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run tó ní ayé àti ọ̀run kò ní padà gbé mímọ́.
Àmì ẹ mọ́mí, ẹ̀yin náà ẹ fọmọ yín mọ́ra. Ẹ fa mọ́ra.
Olóríire ọmọ
Ẹ fa mọ́ra.
pẹ̀lẹ́ bó ṣe rí.
Mo náà fa mí mọ́ra.
Pẹ̀lẹ́ ọkọ mi,
Bóyá àwọn lọ sí mọ́mí àbí mọ́mí lọ bá sí ẹ̀, ó lọ sí máa padà bẹ̀ wọ́n torí ìyá ẹni ọ̀run ẹni ni o.
pẹ̀lẹ́ ọkọ mi, jẹ́ ká máa lọ lé mú bó ṣe rí ẹ. Pẹ̀lẹ́ wá ẹ ṣé.
Oríire náà kò ní padà dìbànújẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa ṣe ìgbéyàwó àná, Ọlọ́run ọba á jẹ́ kí tiyín náà dá o. Ẹ ṣé gan ni. Now Prince, ìgbà wo ni pípadà sí ìlú òyìnbó tiẹ̀?
Wọ́n ṣe document ẹ̀ lọ́wọ́, òun ló ń dá mi dúró, ó yẹ kí n ti padà. As soon as tí visa bá ready, ẹ̀yẹ wá gbéra nìyẹn sá.
Now tó jẹ́ ìwọ àtìyàwó ẹ̀ lẹ́ ń padà lọ yìí, ẹ̀ ní rí bànújẹ́.
Àmín sá.
Àsìkò tí ìyàwó ẹ̀ wá dọ́dọ̀ yìí, ìwọ náà wàá mọ̀ sí rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ní palace, tí yín náà dá o. Nǹkan tí mo kàn rí ni pé whatever you are doing or whatever you believe you are doing, má rò pé èèyàn kan ló ń ṣe fún, ara ẹ̀ ló ń ṣe fún. One day you will leave this palace, then you go to your own place. Ohunkóhun tẹ́ bá ṣe, ẹ̀kọ́ ló jẹ́ ń bí. Tara yín náà lẹ́ ń ṣe. Tara yín lẹ́ ń ṣe. Bó bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́, Bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe ti ara ẹ̀. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ ṣe kábíyèsí.